2 months, we have saved over
Láàárín oṣù 2, a ti fi owó tó tó tírílíọ̀nù 1 pamọ́ tí a bá ti ná dànù nínàkúnà lórí subsidy tí ò lérè lórí, táwọn jẹgúdújẹrá kan ìbá ti kówó yìí jẹ.
That money will now be
Bí owó yìí ó ṣe wá bọ́ọ̀dì sọ́dọ̀ yín àtàwọn ẹbí yín tí ó sì jẹ́ àǹfààní fún yín là ń ṣètò ẹ̀ lọ́wọ́ báyìí.
For example,
Fún àpẹẹrẹ, á mú àwọn ìlérí wa ṣẹ o. Owó iléèwé ò ní gara fún gbogbo ènìyàn mọ́.
And provide loans to higher
A sì pèsè ẹ̀yáwó fún gbogbo àwọn ọmọléèwé gíga tí wọ́n nílò wọn.
We have to abandon
A gbọ́dọ̀ rí ọmọ Nàìjíríà kan tí ò lọ iléèwé nítorí pé kò sówó.
Our commitment is to
Iṣẹ́ wa ni láti ṣe agbátẹrù ohun rere fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà.
Of our people.
Nínú àwọn ìlànà wa yìí, a ò ní ṣubú dànù.
We are also
Bẹ́ẹ̀ náà la ń ṣe àmójútó iṣẹ́ tí pàṣípààrọ̀ náírà àti dọ́là ń ṣe
on gasoline prices.
àti tá à ń ná lórí epo bó ṣe pọ̀ tó.
And when necessary,
Nígbà tó bá yá, láìpẹ́ láì jìnnà, á dá sílé lẹ́kùnrẹ́rẹ́.
My fellow countrymen and women,
Mo fi ń dá yín lójú o, ẹ̀yin ará mi lọ́kùnrin àti lóbìnrin ọmọ orílẹ̀-èdè yìí, a ti ń kúrò nínú òkùnkùn o, a sì ń wọ inú ọjọ́ tuntun.
I must get back to work.
Ní báyìí, mo ní láti padà sẹ́nu iṣẹ́ o kí lè mú àwọn àlá mi ṣẹ.
Thank you all for listening.
Ẹ ṣeun fún etí ìgbọ́ yín. Kọ́lọ́hún kó bùkún orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Ààrẹ Tinubu. Yòókù eléyìí tó kù tí ẹ̀ ń béèrè, torí eléyìí tá a fi hàn yín lánàá àparí ẹ̀, tẹ́ ń béèrè lọ́wọ́ wa pé kí ló dé tí bàbá wa ò sọ̀rọ̀ nípa subsidy, tí ò sọ̀rọ̀ nípa owó epo tó wọ́n gógógógó ẹ̀. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá òun wípé àwọn ti fi iye owó tó tó mílíọ̀nù mílíọ̀nù kan o, tó tó tírílíọ̀nù 1 pamọ́ ní àtòbí oṣù 2 tí àwọn ti yọ subsidy ẹ. Àwọn sì ti ó wà ń pamọ́, kò sí kankan tó ṣe ó wà bẹ́ẹ̀ níbẹ̀, pé bí àwọn ó ṣe ná tí yóò ní ìtumọ̀, tí yóò sì kàn yín lọ́wọ́, tí ẹ̀yin náà ó rí wípé ẹ jẹ́nu kínní, pé ìgbésẹ̀ yẹn ni àwọn ń gbé, wípé a kì í kánjú tulú ọ̀ràn o, pé ẹ fáwọn sùúrù káwọn tiẹ̀ kọ́kọ́ mú tọ̀rọ̀ oúnjẹ kúrò náà, torí Yorùbá náà ló bọ̀ tán ní tó oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Ẹ sì ti gbọ́ táwọn náà sọ wípé tó bá ti di ìgbà tí àwọn ò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bí inflation ti ń da ọ̀rọ̀ epo láàmú, tí ó sì tún ní í ṣe pẹ̀lú bá a ṣe ń ṣe pàṣípàrọ̀ owó náírà àti dọ́là, pé gbogbo ẹ̀ làwọn máa mú ṣe. Ẹ̀ náà ló jẹ́ kémi mọ̀ wípé lóòótọ́, bí wọn ò tiẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀, tí wọn ò sọ̀rọ̀ nípa refinery, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń bi wá pé kí ló dé tí bàbá ò sọ̀rọ̀ nípa refinery. Ẹjọ́ ẹjẹ́ àní sùúrù díẹ̀, jẹ́ kan tiẹ̀ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ oúnjẹ yìí ná. Oúnjẹ ṣe kókó, kí gbogbo owó tiẹ̀ kọ́kọ́ crash ná, gbogbo nǹkan tó wọ́n gógó kó tiẹ̀ kọ́kọ́ crash. Dọ́là tá a dẹ̀ ń pariwo tán láwọn máa ṣe pàṣípàrọ̀ yìí náà tán, láwọn tó sọ́ di ẹyọ kan, kò sí black market mọ́, pé ìdíyelé ẹyọ kan náà ni gbogbo ó mọ̀ lò. Bẹ́ẹ̀ bá díye tí dọ́là jẹ́ ní ìsìn, ó tún lágbára sí ni. Gbogbo wa náà la sì ń pariwo pé bàbá wa, kí là ń ṣe? Ṣùgbọ́n bàbá wa ń bẹ̀bẹ̀, wọn ní ká fáwọn sùúrù o. Wọ́n láwọn ọmọ tí à ń faradà, wọ́n ní ó kan àwọn náà. Wọ́n nítorí ẹ̀ làwọn náà tún ṣe jáde káwọn tètè sọ̀rọ̀, kó mọ́ dàbí ẹni pé bóyá àwọn kọ etí ikún sí ọ̀rọ̀ wa, pé báwọn sì ṣe mọ wárè tí àwọn wà mọ bùn agbọ́, táwọn ò mọ ká mọ bí ṣe ń lọ o. Pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa, ní ìsìn tí àwọn mínísítà náà ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣe mọ̀ pé wọ́n ti ń confirm wọn lọ́wọ́ báyìí nílé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Senate. Wọ́n ti ń confirm wọn. Wọ́n bá ti confirm wọn tán, tán ti bẹ̀rẹ̀ iṣẹ́, tí wọ́n ti wọ ọ́fíìsì wọn, a jẹ́ pé ká mọ̀ retí wípé owó wọ̀ gbòòrò, yóò sì gbogbo ìdíyelé, gbogbo nǹkan tó sì wọ́n gógógógó yóò bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, nítorí pé gbogbo nǹkan tó ń sọ yìí náà, yóò bá tí ì sí olórí ní àwọn ẹ̀ka ìjọba tí àwọn mínísítà yìí tí wọ́n fẹ́ ṣe olórí fún, irú ti Minister of Finance nísìn. Bàbá ní Minister of Finance, gbogbo owó tí bàbá wa ń darúkọ kò sí wọ́n ṣe fẹ́ pín, kò sẹ́ ta ló fẹ́ bójútó ẹ̀, torí Ministry of Finance ló wà ní ìhà abẹ́hùn. Bẹ́ẹ̀ náà ní ti agriculture fáwọn àwọn farmer, àwọn àgbẹ̀, gbogbo àwọn kó fertilizer, àwọn ti ra ẹ́kà land, àwọn ti ṣe oríṣiríṣi. Bí ò bá ti sí minister ní Ministry of Agriculture àbí Mineral Resources àti gbogbo ẹ̀, kò ní í jẹyọ, kò sí bọ́n fẹ́ ṣe nǹkan kan. Inú wa dùn wípé wọ́n ti ń buwọ́ lu àwọn mínísítà yìí náà ní kọ̀ọ̀kan. Wọ́n bá sì ti bẹ̀rẹ̀ iṣẹ́, ká bẹ̀rẹ̀ sí ní rí ìyàtọ̀ ni. Oúnjẹ òun ló ṣe kókó. Ẹ̀jọ̀ kankan bá wa mú tọ̀rọ̀ oúnjẹ òun ṣe rí tepo ti refinery òun kó mọ yóò wá, ṣùgbọ́n ó di dandan kí bàbá wa náà kí wọ́n mójútó ọ̀rọ̀ refinery o. Ẹ kò lè mọ rí báyìí lọ, a lè mọ bá báyìí lọ. Àwọn èèyàn yín mú sí yín pàkọ́, àwọn èèyàn sọ pé àwọn ò wo ibi tẹ́ bàjá o.
Àwọn èèyàn sọ pé ẹ bójú àwọn ọmọ Nàìjíríà jẹ́. Àwọn èèyàn sọ wípé bí ti Buhari ṣe ṣe, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ó ṣe ṣe. Àwọn èèyàn tiẹ̀ ń sọ pé kò sí yàtọ̀ kankan, pé irọ́ ni bàbá wa Tinubu ń pa. Àwa ò bú wọn o, àwa ò sì ní kó ń tán sọ dànù. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé tí ẹ mọ̀ wípé tí èèyàn bá ti ra irọ́, ra irọ́, ra irọ́, ra irọ́, ra irọ́ títí tó ti kówó lórí irọ́, wọ́n bá gbóòótọ́ dé náà, yóò rò pé irọ́ ni ẹni tí ń ṣe àwọn èèyàn yìí rèé. Ẹ̀yin lẹ́wàá wá iṣẹ́kúnṣẹ́, ẹ̀yin ò tẹ́ tètè yá jẹ́ kí á tètè yá mọ̀ wípé tí ń yàtọ̀ sí tàwọn yòókù o, pé ẹ̀yin ò rí bíi tiwọn o. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa mú iṣẹ́ ṣe bí àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, pé iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mú iṣẹ́ yìí ṣe ká tètè mọ rí yàtọ̀ nígboro ayé. Ìyẹn gangan ni àwọn èèyàn ti ń rojọ́ wọn ní ẹjọ́ yìí pọ̀ jù, ọ̀rọ̀ náà lẹ̀ ń sọ fún àwọn sì mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tútù yìí náà, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Ẹ̀yin ọlọ́pàá, ẹ má bínú o, ara ẹ̀ lára ẹ̀ ò, torí ọ̀pọ̀ àwọn olórí wa ti tẹ́lẹ̀, wọn ò tiẹ̀ ní sọ nǹkan kan. Bọ́n bá tún sọ̀rọ̀ náà, wọn ò tiẹ̀ ní sọ pé àwọn wọn ò tiẹ̀ ní sọ pé n tá à ń feel, n tá à ń là kọjá, pé ó ń kan àwọn náà lára. Wọ́n kàn sọ̀rọ̀ ju àbí ẹni pé wò ó, bó bá wù yín kẹ́ ẹ gbà, bó bá wù yín kẹ́ ẹ mọ́ gbà á. Eléyìí ni a ṣe ní ká tètè wá mú èyí tó parí ẹ̀ wá fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ránṣẹ́ sí wa pé fídíò tá a kọ́kọ́ jù lálákọ̀ọ́kọ́ ọ̀hún pé kò pé, tí ò fi pé náà ni àníkásáré wá mú wá fún yín kí gbogbo ẹ̀ lè pé kó jọra wọn. Kò ní jù báyìí lọ. Gbogbo àmọ̀ràn yín, ẹ bá ń kọ sí abẹ́ comment section, nítorí pé ọ̀rọ̀ ti subsidy yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó. Wọ́n sì ti sòótọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ là ń gbọ́, iye tán ti fi pamọ́, iye tán ti save látìgbà tí kò ti sí subsidy, ṣùgbọ́n wọ́n ti fẹnu ara wọn sọ fún wa báyìí pé iye táwọn save rèé, iye táwọn rí fi pamọ́ rèé. A sì dúpẹ́ o pé ẹ sọ fún wa o, kọ́mọ̀ wàá ná nàkúnà o. Bẹ́ẹ̀ sì ni wọ́n dárúkọ tìpínlẹ̀ náà àti ìbílẹ̀. Ẹ jẹ́ ká rèé mọ́ fáwọn alága ìbílẹ̀ wa láṣọ. Bàbá wa Tinubu ti láwọn máa kówó fún wọn lọ́pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ á rèé mọ́ fọ́n láṣọ. Àwọn gómìnà wa, ẹ jẹ́ á rèé mọ́ fọ́n láṣọ. Kì í ṣe Tinubu nìkan, gómìnà gómìnà ń gba owó fún ìjọba àpínlẹ̀, kì í sì sára wọn náà gbà á fún. Àwọn ìjọba àpínlẹ̀ kan ní ìsìn láwọn South South, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín owó fáwọn aráàlú wọn, tó ti ń ra bọ́ọ̀sì, ra ọkọ̀ elérò, ra taxi, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ tètè yá lọ ṣòṣòkòtò yín níbi tó ti lé. Gbogbo ẹ̀yin gómìnà, ẹ ṣiṣẹ́ lọ́tẹ̀ yìí. Kò sí wípé ń kówó kàn jẹ wọn, ẹ ṣe iṣẹ́ níbi tó ti dáa. À ní ìrìjù báyìí lọ lẹ́nu. Ẹ bá ń kọ̀mọ̀ràn yín, kẹ̀sì bá ń pín kó kalẹ̀ kó kakọ̀. Ẹ bá ń share, ẹ mọ́ ṣàlàyé share o, ẹ mọ́ ṣàlàyé pín o. Ẹ bá ń pín eléyìí tó kọjá òun wò dáadáa. Ẹ bá ń pín eléyìí, ẹ bá ń pín. Ẹ bá sì ń wò báyìí ní kẹ́yìn náà mọ̀ pín. Ẹ mọ́ àwọn ọmọ, ẹ bá fi ṣọwọ́ sí àwọn èèyàn yín náà kí gbogbo wa ká lè jọmọ kọ́wọ́ rìn, ká jọ wà lórí péèjì kan náà, kí èèyàn kankan mọ̀ sí lẹ́yìn. Yóò dáa fún wa, Nàìjíríà ó sì dáa. God bless Nigeria, bí bàbá ṣe sọ nínú ọ̀rọ̀ parí wọn náà nù. Èmi náà tún sọ pé God bless Nigeria and God will bless you too. O gbàgbọ́ nù Nàìjíríà, o gbàgbọ́, God will bless you too. Ọlọ́run yóò bá wa ṣe láṣeyè, torí àṣeyè lálákànṣepọ̀. Títí dìgbà míì, ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dìgbà kan náà, ó dàbọ̀.